Àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe náà wá láti gbogbo ìpínlẹ̀ Ògùn láti ṣe ayẹyẹ ọlọ́dọọdún Ọjọ́ Ìṣẹ̀ṣe. Àjọ̀dún ti ọdún yìí ni ó ṣe àfihàn títóbi àṣà Yorùbá nípasẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìfihàn àṣà àti ìfihàn ìṣe wọn.
Àwọn bàbá wa láti àwọn commissioners, àwọn kábíyèsí.
Ìgbésẹ̀ pàtàkì ní ayẹyẹ náà sàmì sí gbígba àṣà ìṣẹ̀dálẹ̀ àwọn Yorùbá mọ́ra kárí ayé, pàápàá nígbà tí ìpínlẹ̀ Ògùn àti àwọn ìjọba ìhà ìwọ̀-oòrùn yòókù fọwọ́ sí 20 oṣù kẹjọ gẹ́gẹ́ bí ọjọ́ ìṣẹ̀ṣe ọlọ́dọọdún. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún tí aṣojú fún fi ìdí ìjọba ìpínlẹ̀ náà múlẹ̀ láti ṣẹ̀dá àwùjọ tí gbogbo ẹ̀sìn yóò lè ní ìlọsíwájú.
Gómìnà wa, wọ́n jẹ́ èèyàn tí ó jẹ́ wọn kì í dápà kan sí kan fi kan lẹ̀. Mo dẹ̀ rí pé ọjọ́ èní láti ọdún tó lọ náà tó ti declare ẹlẹ́ẹ̀kejì rí, àwọn wà lára àwọn tó kọ́kọ́ sọ pé àfi ká máa ṣe ìṣẹ̀ṣe di ìyẹn tó dẹ̀ fẹ́ fi holiday sílẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Wọ́n ṣèlérí fún wa pé wọ́n máa fún wa ní ọlùdé ogúnjọ́ oṣù kẹjọ lọ́dọọdún. Wọ́n dẹ̀ mú ìlérí náà ṣẹ fún wa lọ́dún tó kọjá, ṣùgbọ́n dọ́dún eléyìí tá a wá ṣe ni wọ́n wá bá wa fi òǹtẹ̀ lù ú. Ibi gíga tó sì wù wọ́n wájú tí wọ́n ń lọ, gbogbo gbarúmalẹ̀ àgbé wọn débẹ̀. Ṣé ọdún ìṣẹ̀ṣe ní ṣíṣe ọdún ijó, ọdún ayọ̀ tí a máa fi ń dúpẹ́ oore, tá a dẹ̀ máa fi ń lé àwọn nǹkan tó bá jẹ́ aburú, tá a máa fi ń lé dànù nítorí.
Àwọn olóyè tí ó wà ní ayẹyẹ náà gba àwọn ọ̀dọ́ níyànjú láti fara mọ́ àwọn àṣà wọn àti kí wọ́n wò kọjá àwọn ìtàn àkọọ́lẹ̀ kí wọ́n sì gbà á gẹ́gẹ́ bí ìgbésí ayé wọn.
Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ torí ọjọ́ òní ọjọ́ ìdùnnú ni, ọjọ́ ayọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá ni, ọjọ́ ayọ̀ gbogbo àwọn ọmọ adúláwọ̀ ni, nítorí pé èní ni àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe nígbà tí gómìnà wa lọ́lá jùlọ Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tó fún wa ní holiday August 20. Èní ní àyájọ́ August 20 tá a kọ́kọ́ ṣe. Inú mi dùn, ayọ̀ mi sì kún.
Tó jẹ́ kan gbòógì tí yẹ kọ́ àwọn ará wa mú ní kókó, ìṣẹ̀ṣe la fi tẹ́lẹ̀ ayé dó. Ilé orílẹ̀ ta wà lónìí, ìṣẹ̀ṣe la fi tẹ̀dó. Ìṣẹ̀ṣe jẹ́ nǹkan pàtàkì, jẹ́ nǹkan gbòógì tó ṣe é gbàgbé, tó ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn ní gbogbo àwùjọ, ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Kò sí ní gbọ́dọ̀ fọwọ́ rọ́ sẹ́yìn.
Gba àdúrà fún ìdàgbàsókè àlàáfíà àti ìlọsíwájú ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Òjẹ́ládé ló ń jábọ̀ ìròyìn.